Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ̀ ń wò wá ni, a fẹ́ kí ẹ subscribe kẹ́ lè máa jẹ̀gbádùn gbogbo bó ṣe ń lọ lágbo òṣèré. Ó yá, ẹ jẹ́ ká sojú abẹ níkòó.
Torí Ṣèyí Mákindé ló kó àwọn ọmọ wa wọgbó. Ṣèyí Mákindé àtàwọn Fúlàní ṣiṣẹ́ papọ̀ ló fi wà lẹ́yìn Fúlàní, ló fi ní pé Sunday Ìgbòho ò gbẹ́dọ̀ wọnú igbó tẹ̀lé wọn lọ. Ará ilé, èrò ọ̀nà, ẹ bá wa pé Ṣèyí Mákindé kó tú àwọn ọmọ wa lẹ̀ o. Ṣèyí Mákindé ni mo ní bọ́dà mi kan pè mí láàárọ̀ pé ilé iṣẹ́ bíi méje nìkan ni Ṣèyí Mákindé ní ní Port Harcourt. Àṣírí kan tó wá tú sí mi lọ́wọ́, òjò tó rọ̀ yìí ni ẹ̀ bá gbọ́. Wọ́n ní Florida ní Ṣèyí Mákindé ń gbé tẹ́lẹ̀, ó dẹ̀ ní nọ́mbà ẹ̀wọ̀n. Wọ́n ní òun àtolúwo iṣẹ́ kan náà jọ ń ṣe l'abroad, wọ́n náà jọ ń wọ́kẹ́ ni. Ẹni bá ti bínú sí Sunday Ìgbòho bá ṣírí ohun tó ṣe ní kọ̀kọ̀ bí ọ̀sẹ̀ máa tú síta nìyẹn. Wọ́n ní Mr wọ́kẹ́wọ́kẹ́ ni, pé ìgbà tó parí ẹ̀wọ̀n ẹ̀tọ́ ló wálé. Èmi kọ́ mo sọ, èmi kọ́ mo sọ, àwọn tó wà l'Amẹ́ríkà ló sọ. Ẹ jọ̀ọ́, ẹni bá ní fídíò Ṣèyí Mákindé pẹ̀lú nọ́mbà ẹ̀wọ̀n ẹ̀ l'Amẹ́ríkà, ẹ jù sí mi. Alábàjọ tó fi ń hùwà bí ẹlẹ́wọ̀n bí ẹlẹ́wọ̀n. Alábàjọ àṣé òun wọ́kẹ́ ni ní òfin jẹ́ kó láàánú abiyamọ. Gbogbo igbe tí abiyamọ ń ké ní òfin jẹ́ kó ní mínì létí Ṣèyí Mákindé. Ọ̀dájú èèyàn ní máa ń wọ́kẹ́. Ó torí Sunday Ìgbòho, ó declare curfew because they don't want freedom for our children. Àwọn ọmọ ọdún 2, wọ́n ti ń lò bí oṣù 2 nínú igbó. Ẹ̀yin àgbààgbà Yorùbá, Bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ má jẹ́ kí tàwọn ọmọdé yóò dàbí ti Chibok girl. Ṣèyí Mákindé fẹ́ fi ẹ̀mí àwọn ọmọ yẹn ṣe ìrúbọ ní, ẹ má gbà fún. Ẹ̀yin Ọ̀yọ́, ẹ dìde. Ṣèyí Mákindé want to use Ọ̀yọ́ life play politics. Olófin tako bàbá Tinubu, olófin tako Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, olófin tako Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Bàbá Bọ́lá Ahmed Tinubu, ṣé ẹ wà lajú yín lẹ̀? Ṣèyí Mákindé adé bà Ọ̀yọ́ jẹ́. Ẹ withdraw security ẹ̀. Ó fẹ́ fọ̀rọ̀ àwọn ọmọ yẹn gbowó ni. O òjò tó rọ̀ yìí ò ní jẹ́ kẹ́ voice message bàbá yìí. Oh my God, oh my good God. Hello, bàbá mi. Hello, sir.
Hello.
Ẹ kú ọjọ́ 7, ẹ kú ọjọ́ 3 o.
Ọjọ́ kan pẹ̀lú.
Ah, àwọn ọmọ Yorùbá fẹ́ gbóhùn yín, bàbá mi, lórí ọ̀rọ̀ Ṣèyí Mákindé ni o. Ó ní kò ní, ó lóun ò ní fún Sunday Ìgbòho lórí ọ̀fẹ́ láti wọnú igbó lọ kó àwọn ọmọ yẹn wá.
Ṣọ̀pọ̀nà ló máa fọ́ díẹ̀ àtọwọ́ àti gómìnà ara ẹ̀. Ṣé ẹ rí, mo ti ń wá fídíò yẹn. Ṣé bí Ṣèyí Mákindé kẹ́ pè ní gómìnà, ṣé bí Nàìjíríà ní gbogbo ìwọ̀n yẹn sì lè ṣẹlẹ̀? Ṣé bí ike ló wọ́ ní Florida?
Ike ló wọ́ ní Florida. Ṣé ń gbọ́ bàbá? Ẹ̀jẹ̀ má bá mi kọ yes. Tẹ́ bá ń gbọ́ bàbá mi, ẹ má bá mi kọ yes.
Mo ti ń gbé àwọn èèyàn tó bá ní kíní fídíò yẹn lọ́wọ́, bíi fídíò yẹn, ẹni tó bá ti ní lọ́wọ́ tí wọ́n lísì, tí wọ́n kọ gbogbo nọ́mbà bó ṣe ṣẹ̀wọ̀n, gbogbo nǹkan tó ṣe, ó ti wà, ó wà, ó wà. Mo ti ń wá lórí àkáì mi. Mo rò pé fóònù mi tí wọ́n jí, ó dàbí pé inú ẹ̀ ló wà, tó pé mi ò parẹ́. Èèyàn burúkú ni tó ń ka òfin, ó rò pé ọ̀dẹ̀ làwọn ọmọ Yorùbá ni.
Bàbá o.
Tó sọ.
Bàbá.
Gbogbo press, yes.
Ohun tẹ́ ń sọ fún wa ní sí pé Ṣèyí Mákindé ti ṣẹ̀wọ̀n l'Amẹ́ríkà rí.
Bẹ́ẹ̀ ni, ní Florida.
Ní Florida.
Bẹ́ẹ̀ ni.
Ìlú wo lẹ́yìn wà sà? Ṣé Amẹ́ríkà lẹ wà ní àbí Nàìjíríà?
Mo ti Amẹ́ríkà mo wà náà.
Amẹ́ríkà, òkè kọ́ lè mọ̀ pé kì í mo parọ́ ni sà, pé kì í ṣe pé bí mo gbé yẹn kan wá láti kìíní.
Ọdún yes. So ìgbà tí mò ń sọ ìkíní mo ti ń wọ. Mo bẹ ọmọ Yorùbá kó bá mi jẹ́ kí n yẹn jáde. Ṣé Ṣèyí Mákindé rò pé ọ̀dẹ̀ làwọn ọmọ Yorùbá ni? Ok.
Ah, network.
Tó bó ti jẹ́ ìwọ lọ tẹ̀ ayé àti. Ok. Number one, ìgbà tí wọ́n pa Bóròdé, bó ni Ṣèyí Mákindé wà?
Oh.
Ìgbà tí wọ́n
Ìgbà yẹn náà, ó ní kí Sunday Igboho má wọnú wá lọ bá wọn ní gàngán.
Máa gbọ́, ìgbà tí wọ́n pa Àlàájá, bó ni ibo ló wà? Ìgbà tó ọ̀rọ̀ gọ̀ngàn ṣẹlẹ̀, tó sọ pé kí wọ́n má bínú, tó lọ síbẹ̀, ló ṣe lẹ́yìn ìgbà yẹn? Kò sí. So ojú dìde sí i, ó ti pẹ́ tó ti ń ṣẹ́ bọ̀, àṣírí ẹ̀ ń bọ̀, àwọn ọ̀pọ̀lọpọ̀ tí mò ń gbà yẹn. Ìgbà yẹn ni wọ́n fi bínú pé kíní ọ̀rọ̀ ẹ̀ sọ́yẹ̀ orúkọ ẹ̀ tí wọ́n fi wé tẹ́bá gùgù ẹ̀, mo lọ ṣẹ̀wọ̀n sẹ́, mi ò fi ṣeré. Ok, èèyàn burúkú ni ọ̀gbẹ́ni. Ok, so gbogbo àyẹn kò rófin, iye òfin Nàìjíríà kò múlẹ̀, constitution náà, section 14 yẹn ò múlẹ̀ gbà yẹn. So wọ́n tún kó àwọn ọmọléèwé pẹ̀lú 46 people. Ó ṣẹ̀ wá jáde sí, ó ṣẹ̀ wá mọ̀ pé kinní kan àwọn ọmọ wọ̀nyẹn wà ń bẹ̀ o, ọmọ èèyàn kan ló bí wọn ni. Mo ti gbà àwọn alágbára ayé àti gbogbo àwọn arúgbó ọmọ Yorùbá pátápátá tó jẹ́ ọmọ ìbílẹ̀ Yorùbá, kó máa jí láàárọ̀, kó máa fi wú orí wọn, kó máa fi ṣépè fún Ṣèyí Mákindé gẹ́gẹ́ bí ìran ẹ̀kẹwàá.
Kábíyèsí.
Because kí ni àwọn obìnrin ayé kí wọ́n wà ní ìhòòhò láàárọ̀, kó máa fi pè ránṣẹ́ sí i. Yes, ó ti sọ wẹ̀ kì í ṣe ọlọ́pàá ẹni gbogbo nǹkan tó ń ṣe ní ẹ rò pé gbogbo wa la rí náà. Nǹkan tó ń ṣe fún Oníbàdàn, oní Aláàfin ọ̀fẹ́ Ọ̀yọ́, gbogbo role tó ń play ní tó gbogbo nǹkan tó ń ṣe, mi ò sọ pé nǹkan tí àwọn ṣọ́ọ̀kì ṣe o, mi ò kíyà o, bẹ̀sì kí lòun wọlé gbogbo ẹ̀ la rí náà. Gbogbo àwọn tó ṣe lóore, òun kọ́ ló fi ibi iṣu wọn yẹn ni. Èèyàn lẹ́wọ́ pè yẹn, ó fẹ́ jẹ olórí ilé bàbá ẹ̀, ìdí lásán oyè tó lè jẹ òun ló jẹ yẹn, ó dẹ̀ máa ṣí wèrè kú ni.
Àmì àṣẹ wá.
Nígbà tó dáwọ́ lórí ọ̀rọ̀ Yorùbá, ó máa ṣí wèrè kú ni sẹ́. Ọ̀rọ̀ ti jáde, àṣẹ tẹ̀lé ni.
Àṣẹ.
Ok, ó máa ṣí wèrè kú níbi tó dáwọ́ lé yẹn. Sọ́ni lórí ọ̀rọ̀ ọmọ Yorùbá tó dáwọ́ lé yẹn, kì í ṣe Sunday ló ṣe. Kì í ṣe Sunday. Sunday kan ló jẹ́ gbogbo nǹkan tó kàn ó rò pé ọ̀dẹ̀ ni wá ni. Ṣẹ́gun tí Sunday ṣe láti pè wá ń jà, inú bí ẹ sáwọn ọmọ Yorùbá dẹ̀ sọ pé ọmọ Yorùbá ni ẹ, ó lọ jẹ gómìnà lórí ọmọ Yorùbá, kò ní dá fún àtúnwò àtẹ̀bí ẹ̀ láyé.
Àṣẹ wá, àṣẹgùn.
Rẹ́dẹ̀rẹ̀dẹ̀ ló ń gbẹ̀yìn òṣùpá, rẹ́dẹ̀rẹ̀dẹ̀ ló máa gbẹ̀yìn ayé.
Àmì ooo, àmì, àmì.
Irú wa iṣẹ́ irú ìyẹn ló yẹ kó máa jáde lẹ́nu ẹ̀. Èèyàn kan ló bí àwọn ọmọ wọ̀nyẹn ni ọmọ ọdún 2. Wọ́n wà nù gbọ́. Olóòlóǹkà òfin kan. Ṣé Fúlàní wá jẹ́ Nàìjíríà citizen ni wọ́n?
Ṣé wọ́n tẹ̀ka, ṣé wọ́n tẹ̀lé constitution nígbà tí wọ́n á ń jí wa gbé, tó ń jí àwọn èèyàn wa gbé?
Ẹbí ẹ̀kọ́ tí mo bẹ̀rẹ̀ nìyẹn, ẹ bá mi bẹ̀rẹ̀ lọ́wọ́ olórí burúkú tó pera ẹ̀ ní gómìnà tó ń sọ pé òun ṣe press. What a nonsense!
Inú ti bí bàbá mi tán.
Tó bá ti dọ̀rọ̀ Yorùbá, ìgbà ilẹ̀ mọ́ lọ.
Náà máa kó tí lọ.
Ìgbà tó bá dọ̀rọ̀ ọmọ Fúlàní tó ń pààyàn kiri, Sunday sọ fún gbogbo èèyàn pé ẹ̀yin tẹ́ fẹ́ ṣe business, genuine business, ẹ wá sí ìgboro, ẹ ṣe business. Ẹ má máa gbẹ̀yàn pa, kí ló rọ̀ mí bẹ́ẹ̀?
Ọmọ àlè kan ṣẹ̀ wá sọ pé òun jẹ́ gómìnà tó pọ̀ wà ní power. Ìpower yẹn bẹ́ẹ̀ ni kò kú sí.
Àmín.
Kó tó bá ti kú síbẹ̀ yẹn, òun ló lè yọ ọ́. Bẹ́ẹ̀ kúrò ń bẹ̀. Ṣebí ilẹ̀ Yorùbá ló ń bọ̀. Ẹni tún gbàgbé, ẹni tó kókò gbàgbé gbogbo ìṣekúṣe tó ń ṣe, olùkọ́ máa lọ forever.
Kábíyèsí.
Àkúrò ń bẹ̀ lọ́jọ́ kan, ṣé gbogbo ẹ̀ padà oṣù 9 kò pé oṣù 9 mọ́ tí wàá fi kúrò ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọmọ àdó ṣe wà olóhùn ká òfin, olóhùn ṣe press conference, kò ní dá fún ẹ àti wà àtàwọn ọmọ ẹ, ó dẹ̀ bímọ.
Àṣẹ, àṣẹ, àṣẹ. Àwọn tó rò ní pé òun ti lówó òun o, bóun ò bá jèrè àwọn ọmọ òun kò kọ́ òun.
Wo nìyẹn? Àwọn tó ní síwájú ẹ̀bọ ni wọ́n wà.
Kábíyèsí.
Àwọn tó ní síwájú ẹ̀bọ ni wọ́n wà.
Àṣẹ ó wọ́ọ̀kì l'Amẹ́ríkà ni.
Ṣé wọ́n kúrò wọn mọ́? Kò lè wọ Amẹ́ríkà, kò lè wọ Amẹ́ríkà. Bí mo ṣe sọ fún ẹ.
Mo rí náà pé kò wá sí Amẹ́ríkà láti ìgbà tó ti di gọ́vnà.
Kò lè wọ bí yálíyà ẹ̀dá bẹ́ẹ̀. Mo lọ ṣẹ̀wọ̀n ní Florida.
Hey!
Ní ọdún pamọ́. Ó dùn mí, mo ti wá fídíò yẹn, mo ti wá, ó wà nínú àkáì mi níbì kan.
Ẹ máa rí bàbá mi.
Wọ́n tún kọ nọ́mbà jẹ́ nọ́mbà ẹ̀, yé nọ́mbà ẹ̀, wọ́n kọ sí.
Tẹ́ bá
Mo ní ẹnikẹ́ni tó bá ní kó jọ kó bá mi gbé jáde káyé gbogbo ayé rí.
Ẹ jọ̀ọ́, ẹni bá ní nọ́mbà àti aṣọ àti fídíò tí Ṣèyí Mákindé fi ṣẹ̀wọ̀n ní Florida, ẹ jọ̀ọ́, ẹ bá wa gbé síta o. Wọ́n lóun àtolúwo jọ ń wọ́ọ̀kì l'Amẹ́ríkà ni. Olúwo ń wọ́ọ̀kì ní Canada, òun wọ́ọ̀kì l'Amẹ́ríkà. Alábàjọ ìwà wọn ò yàtọ̀ síra wọn.
Bẹ́ẹ̀ni.
Náà fi ń takò ọmọ Yorùbá, náà ń takò orísun wọn. Lẹ̀mí ọmọ Yorùbá ò jẹ́ kankan lójú wọn.
Ìgbà ìfilẹ̀ èpè la máa fi sìn. Gbogbo ẹni tó bá takò iṣẹ́ rere ọmọ Yorùbá níbikíbi tẹ́ bá wà, ẹ òun ò ní níláárí láyé wọn.
Àṣẹ wàá, àṣẹ, àṣẹgùn, àṣẹgùn.
Ọlọ́run ọba tó dá ọjọ́ ìní tí ọjọ́ fi yọ, gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó sọ pé mo ní ọmọ Yorùbá máa gbé tí wọ́n gbà, tí wọ́n ń dáàbò ọmọ Yorùbá láti tẹ̀síwájú, ilé ìbùkún ayé yìí ó máa kẹ̀yìn sí wọn.
Àmì, àṣẹ wàá.
Ṣèyí Mákindé ó ti jáwé agbọ́n, ó dẹ̀ máa rí agbọ́n yẹn. Ọmọ àlè ni. Ṣé lóun lọ́jọ́ ọmọ àlè olóhùn kwálẹ̀tì, ọmọ ẹran, olórí burúkú, ọmọ ẹ̀yìn. Yes, ẹ jẹ́ kó máa ṣe lọ. Oṣù 10 ló kù fún owó oṣù olóko máa lówó ni. For the first time ní gbogbo history Nàìjíríà, láṣẹ ní Yorùbá yọkọ̀ tó jẹ president rí.
Ó dẹ̀ ń takò.
Tó bá tẹ fẹ́ jẹ, ṣé bó lè campaign? Èwo ló ń fọmọ lọ́mọ tó fi play politics tó wá ń sọ̀sọ̀kúsọ? So inú ẹ̀ dùn wọ́n ṣe pọ̀ ọmọ Yorùbá.
Inú ẹ̀ dùn sí o.
Olóhùn ṣe press conference, ìwọ ló fẹ́ ó kà á, ó rò pé òun jẹ̀yàn ẹni tó yẹ kó sọ̀kò pa ń bẹ̀. Ẹranko. Adá fún gbogbo yín.
Àmín bàbá mi, ẹ ṣé, ẹ ṣé bàbá mi, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé bàbá mi, ẹ ṣé sà. Ẹ̀rí lẹ ti gbọ́ yẹ o. Gbogbo ẹ̀yin ọmọ odù tó dá ìwà wọn ní ká tó fẹ́ nìyàn joyè láàrin ìlú, ó ní láti jẹ́ ní rere. Irọ́ ò tí Yorùbá ò jẹ́ bẹ́ẹ̀ mọ́. Ẹlẹ́wọ̀n la fi ń jẹ gómìnà. Tó bá dórí oyè tán, á wá máa hùwà bí ẹlẹ́wọ̀n fún wa. Tó bá wá dórí oyè tán, ẹ̀mí àwa ọmọ Yorùbá ò ní jọ wọ́n lójú. Àṣé Ṣèyí Mákindé ti ṣẹ̀wọ̀n l'Amẹ́ríkà. Alábàjọ tó fi ń gbógun ti Sunday Ìgbòho, kò mọ̀ pé ara òun lòún gbógun tì, pé kì í ṣe Ìgbòho. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́ State, ẹ kú ìrọ́jú o, ẹ kú ìrọ́jú. Ẹ ti ṣi gómìnà yàn. Ìwòlíì yẹn sọ, wòlíì yẹn sọ, ó ní ìgbẹ̀yìn ìjọba ẹ̀ ò ní í dáa, ó lákòrò bí ìjogbo ni. Ìyẹn ni pé ìgbẹ̀yìn ayé Ṣèyí Mákindé kò ní í dáa, á korò bí ìjogbo ni. Abẹ́ ẹ̀ ti láyé lóde. Ẹni yẹn pè mí láàárọ̀, ó ní ẹ̀mí àwọn ọmọ Ọ̀yọ́ ò lè jẹ Ṣèyí Mákindé lójú. Ó ní seven solid Company ló ní ní Port Harcourt. Ó ní kíní tó fi ṣe kọ̀ǹpútà yìí, tó fi ṣe bátìrì yìí, ó ló ń wà ní Ọ̀yọ́, tó jẹ́ pé táwọn yẹn bá ti kó lọ, tó bá ti ṣe tán, kọ̀ǹpútà náà wọ́n fi ń kó wá fún, tó máa ń kó wá sí Port Harcourt. Ìyẹn náà ló máa ṣèwádìí gbogbo ilé iṣẹ́ ní Port Harcourt tó mọ̀, tó máa ya fọ́tò ẹ̀, tó máa send ṣe sí wa. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ẹ kú rọ́jú o. Company mélòó ni Ṣèyí Mákindé ní ní Ọ̀yọ́, nìbàdàn? Ẹ̀mí àwọn ọmọ Ọ̀yọ́ ò lè jọ lójú. Làwọn ọmọ kéékèèké, ọmọ ọdún 2, ètí òpó ọmọ ọdún 2, àtàwọn tíṣà náà fi wà nínú igbó láti bí oṣù 2, going to 2 months now. Ẹni tó dẹ̀ lè wọgbó tí Ọlọ́run fi ẹ̀rù sí lára, tó lè ṣẹ̀rù bá àwọn Fúlàní, Ṣèyí Mákindé ní kọ́lọ́kọ́ petition mọ́. Ó wá jáde síta, wá ó wá ó wá ó wá ó wá ó wá ń sọ̀rọ̀ the Nigeria constitution. Òfò ló máa ṣe Ṣèyí Mákindé. Ẹ̀yin abiyamọ, ẹ dìde. Ẹ̀yin ìyá mi ọ̀pàkẹ́ ọ̀làkẹ́, tẹ́ ẹ máa rógbà aṣọ tó máa ń balẹ̀, ṣé ẹ máa wo Ṣèyí Mákindé nínà ni because of èèyàn kan? Àmọ̀tẹ́kùn gan tó ló ń fẹ́ lò, àwọn Àmọ̀tẹ́kùn ti jáde síta, wọ́n ní over 300 làwọn ti pàdánù nínú igbó Ọ̀yọ́ yẹ. Ìyẹn ní pé Ṣèyí Mákindé, òun ló ń polè wá jà, òun ló ń polóko wá mu. Èrè ìdí tí òfin fẹ́ kí Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà kó wọnú igbó yẹn lọ nìyẹn, torí ó mọ̀ pé àṣeyọrí máa jáde síta, ó mọ̀ pé ìran Yorùbá máa rẹ́rìn-ín tí Sunday Ìgbòho bá wọnú igbó yẹn lọ. Ṣèyí Mákindé block ẹ torí ọ̀rẹ́ ẹ̀ Gani Adams, torí OPC, ẹgbẹ́kẹ́gbẹ́. Ẹ̀yin abiyamọ ayé, ṣé ẹ máa wòran ni? Ṣé ẹ máa wòran? Ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ṣé ẹ máa wòran kí ẹlẹ́wọ̀n ní Florida kó dẹ̀ da Ọ̀yọ́ rú ní ìdá Amẹ́ríkà rí? Ẹ ṣáà gbọ́ bàbá tó pè pé ó ṣẹ̀wọ̀n láti Florida, ó ń wọ́ọ̀kẹ́ ní alábàjọ tó fi ń lo gbogbo nǹkan pẹ̀lú ìgbójú ìgbójú. Kò sẹ́ni tó máa wọ́ọ̀kẹ́ tó máa láàánú. Bí Ṣèyí Mákindé ò ṣe láàánú àwọn ọmọ Ọ̀yọ́, òun náà ò lè rí àánú gbà láṣẹ Olódùmarè. Ìgbẹ̀yìn ẹ̀ máa kóró ojú jógbó lọ kó tó ba nǹkan jẹ́. Ẹ̀yin ará Ọ̀yọ́, ẹ dìde. Ẹ̀yin olùgbé Ọ̀yọ́, ẹ dìde. Gbogbo ọmọ Yorùbá, ẹ dìde. Ẹ jẹ́ ká gbé sínú memory wa àwọn ọmọ ọdún 2 yẹ kí lójú wọn á ti rí ẹwà wọn tí ẹwà wọn tó kó jáde ní ẹ̀dá oníyọ̀. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ò lè dìde rìn mọ́. Ká má wàá sọ wípé àwọn ọmọ kéékèèké. Ṣèyí Mákindé dẹ̀ lè jáde síta pé òun ṣe press conference, ó ń declare curfew, ó ń support àwọn Fúlàní, ó ń support àwọn Bòròró, ó ń support Miyetti Allah. Ẹ̀yin Ọ̀yọ́, ẹ̀dẹ̀ ń wòran. Ẹ ké pè tí Ṣèyí Mákindé. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, àníkẹ́ bá wa withdraw security yẹ, ẹ bá wa withdraw security ẹ. Bó bá lè jù, ẹ declare state of emergency. Ẹ má jẹ́ ó jẹ́ pé ìgbà tó bá jẹ́ ìwà ìjà, wàhálà ṣẹlẹ̀ láàrin ẹ̀yin olóṣèlú lẹ́ẹ̀mọ̀ declare state of emergency. Eléyìí tó ṣẹlẹ̀ yóò kú ó ju ìjà ní olóṣèlú lọ. Ọjọ́ ọ̀la Yorùbá ló wà nínú gbò táwọn Fúlàní kó nípa pẹ́mọ́ra yìí. Ṣé agbára Ṣèyí Mákindé wájú títí yín lọ ni? Ẹ̀yin bàbá Tinubu, ẹ wá wo ìgbé ayé táwọn ọmọ yóò ti máa gbé, ìyà tán ti máa jẹ, àdójúkọ wọn. Ṣèyí Mákindé máa bọ̀yọ́ jẹ́. Àṣé o ti ṣẹ̀wọ̀n rí? Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀ o. Ẹ gbọ́dọ̀ tí bàbá yẹn sọ, wọ́n ló ti ṣẹ̀wọ̀n rí ní Florida. Àṣé ẹlẹ́wọ̀n ní Ṣèyí Mákindé. Wọ́n ló wọ́ kiri. Ṣé lóòótọ́ ni? Àwọn bàbá tó sọ̀rọ̀ yìí ò lè parọ́ mọ́. Ẹ̀yin àgbààgbà Yorùbá, ẹ dìde.
Ẹ má jẹ́ kó dìgbà tí Ṣèyí Mákindé bá ba Ọ̀yọ́ jẹ́. Ẹ̀yin àgbààgbà Ọ̀yọ́, ẹ dìde. Ẹ̀yin ọ̀dọ́ Ọ̀yọ́, ẹ dìde. Ẹ̀yin tògbómọ̀ṣọ́, Ajílété, ẹ dìde, ẹ dìde, ẹ dìde. Ṣé bẹ́ẹ̀ náà lẹ̀rù Ṣèyí Mákindé ń bà yín tó? Ẹ dìde o, kí Ṣèyí Mákindé tó kojú gbogbo Ọ̀yọ́ sí òrùn alẹ́.